Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Mo wà níbí báyìí torí olóòtú. My name is Siribin Afisa Abiodun Seriki Ọlọ́pọlọ. Olóòtú jẹ́ alákìkanjú èèyàn, ó dẹ̀ jẹ́ ẹni tó ń tiraka, tó ń gbìyànjú láti lè jẹ́ kí òun náà jẹ́yàn ní movie industry. Ẹ̀dẹ́ni gbogbo ẹ̀dá tó bá ti nímọ̀ láyé yìí, ẹ máa karú wọn kún onílàákàyè èèyàn, because kò easy kéèyàn tó kéwú, kó tó mọ̀, kó tó ṣe wòlímọ̀. So gbogbo nǹkan yìí lọ́lọ́run fi bless olóòtú. Torí ìyẹn làwọn náà ṣe wọ́n pé àá olóòtú ò gbọ́dọ̀ máa ṣe double celebration ká má wà ń bíbà yìí lénìí. Torí olóòtú lèmi ṣe wà ń bíbà yìí lénìí, torí olóòtú lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe wà ń bíbà yìí lénìí, torí olóòtú lẹ́yìn tẹ tó kámẹ́rà jọ iná wọ́n fi wà ń bíbà yìí lénìí láti lè rí contact lọ́lọ́kùn òjọ̀kan. Ẹ̀dẹ̀ máa rí báyà ní rí yẹn, irọ́ ni ẹ máa rí. Ìmọ̀ràn tí mo ní fún olóòtú ni pé kó máa ṣe bó ṣe ń ṣe lọ, kó má yíwà padà. Ó ti ń súnmọ́ bẹ̀ díẹ̀díẹ̀, ó máa débẹ̀. Tó bá débẹ̀, Ọlọ́run ní jẹ́ kó jọra ẹ̀ lójú, torí pé ìjọra ẹni lójú burú gan. Tó bá bà lẹ́dà ní tí ó yẹ kéèyàn máa ṣe ló máa ṣe. Ọlọ́run ní fìjọra ẹni lójú kọ́rọ̀ ẹ̀. Tó bá ti débẹ̀, ó dẹ̀ máa gòkè, á kọjá àwọn tóun náà ń wò lágbára Ọlọ́run. Ọlọ́run wọ́lá
Ìlà ìlà ìlà. Ẹ ṣe dáadé wa. Kí wàá ní ìmọ̀ràn yín fún àwọn tó ń pòǹgbẹ láti ṣe irú ayẹyẹ yìí?
Ìmọ̀ràn mi fúnrú wọn ni wípé tí wọn bá tí tó kọ́ má dàgbàlẹ̀. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé àwọn ti tó level tó lóòtú dé kó tó dágbálẹ̀, àbí wọ́n léèyàn ẹni tí ò léèyàn kì í dágbálẹ̀ irun tó dágbálẹ̀ yìí o, tí mo dẹ̀ mọ̀ wípé táwọn náà bá dágbálẹ̀ lásìkò tó yẹ kí wọ́n ṣe, ojú òní tí wọn, torí pé aṣọ ọgbà òun la máa ń dá fún gbà. Ẹ̀rí pé mi ì ṣe party lórí mọ̀ọ́yàn mi ò dáyàn.
Ẹ ṣe. Orúkọ yín lẹ́ẹ̀kan sí àti bí ẹ ṣe jẹ́.
Asiri mi na Afisa Abiodun Seriki Ọlọ́pọ̀lọ́. I'm a movie actor, movie director, a writer, a producer. Thank you.
Wọ́n sọ fún un pé bí mo ṣe fà ẹ́ dìde tí mo di ọwọ́ rẹ mú yìí, látòní lọ ò ní ṣubú mọ́. Ẹlòmíín dá òtún ẹ̀. Sọ fún un pé látòní lọ èmi àti ẹ à ní ṣubú mọ́. Ó yá, kọjú sí i. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi, mo ti kọjú sí ẹ.
Ìwọ ọ̀rẹ́ mi, mo kọjú sí ẹ o.
Látòní yìí lọ, ìran àbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọlé tọ̀ ọ́. Mo kí bàbá mi Ṣẹ́ríkí Ọlọ́pọlọ, nǹkan kan ò ní ṣe yín. Sọ pé ìwọ ọ̀rẹ́ mi tí mo kọjú sí yìí, látòní lọ èmi àti ò ní tọrọ jẹ mọ́.
Ò ní tọrọ jẹ mọ́.
Wá sọ fún un pé o ti gbọ́ àdúrà tí mo ṣe fún ọ lónìí. Tí ò bá ti rí bẹ́ẹ̀, Sọ fún un bẹ́ẹ̀ pé tí ò bá ti rí bẹ́ẹ̀,
Tí ò bá ti rí bẹ́ẹ̀.
Tí ò bá rí bẹ́ẹ̀.
A jẹ́ pé èèyàn burúkú ni ọ́.
A jẹ́ pé èèyàn burúkú ni.
A jẹ́ pé nù rẹ̀ ò dáa sí mi ni.
Inú rẹ̀ ò dáa sí mi.
Ó yẹ jókòó.
Ẹ jòkó.
Iye ọdún tó bá kù fẹ́ tó fẹ́ lò láyé, yòǹbó ànábì rẹ̀ kí n gbọ́. Tó bá jọ́dún kan, yòǹbó ànábì ẹyọ kan. Tó bá jẹ́ Kírísítẹ́nì, tó bá jọ́dún kan ló fẹ́ lò, pariwo hallelujah. Tó bá jẹ́ méjì, pariwo hallelujah. Akí Ọlọ́run ọlọ́wọ́lá nínú Muhammad, gbogbo tí ń jẹ́ ìrọ̀bànújẹ́. Gbogbo kíkí tọ́lọ́ọ̀nì.
Àtàyàtú lillah.
Bàbá wa Àdìsá bàbá ẹni káwa ṣe wáàsí, àwọn ọmọ wáàsí ṣe.
Ọlọ́run mo gbà fánábì, aṣíwájú ayé, bàbá Fatima o. Nílé ayé kò sí ro ọlọ́lá, láyé lọ́run kò sí ro Muhammad, bàbá tó kú tán kò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.